Tá a bá wá wo ilẹ̀ Yorùbá nípa tẹ̀sìn, ẹ rí wípé àfi ká kún fàdúà, ká kún fàdúà dáadáa, pàápàá jùlọ àwọn àtàyè sàfà, ká kún fàdúà gidi, nítorí pé àwọn àfáà yìí, kọ́lọ́ má jẹ́ kí wọ́n wa ọkọ̀ Yorùbá jáàmù, kọ́lọ́ kí wọ́n má jẹ́ kí wọ́n wa ọkọ̀ wa jáàmù, kí wọ́n má wà wájú inú gbó tàbí sínú kudu àbódò ńláńlá, tàbí kí wọ́n wa ọkọ̀ wa nínú alágbálúgbó bí ogun ẹ kan lọ forí ẹ̀ sápá ìlú mú táwa fi jáde. Ẹ rí pé máa ń sọ fún wa gbogbo gbà, mo dẹ̀ máa ń pariwo rẹ̀, máa ń fẹ́rẹ̀ rẹ̀ pé èmi ò kì í ṣàfà mùsùlùmí, mi kì í ṣe àfà mùsùlùmí, mi dẹ̀ kì í sọmọ kéwú, èmi ò mọ kéwú rárá o, mi ò mọ kéwú rárá o. Ṣùgbọ́n àní lajú kalẹ̀, a ò ní lajú kalẹ̀. Eléyìí ọkàn mi, èyí ò tó nǹkan, kò tó nǹkan, ìlàlágbájá ń kù pẹ́kí. Tí a bá jáde tì wọ́n, ká máa gbà wọ́n mọ̀ràn, ká máa fà wọ́n lé, ká máa fọ́ táwọn lẹ́yìn. Àwọn kàńdá ti pọ̀, àwọn kàńdá ti pọ̀ nínú wọn, àwọn alákatakítí ti pọ̀ nínú wọn. Ẹ̀sìn Islam yìí sì ni wọ́n fi ń bojú, ẹ̀sìn Islam yìí wọ́n fi ń bojú, ni wọ́n fi ń bojú. Ẹ̀rí wípé wọ́rọ́wọ́ láyé wà tẹ́lẹ̀, wọ́rọ́wọ́ ńláyé wà tẹ́lẹ̀. Ẹ̀sìn Christianity ń ṣe tiẹ̀ lọ́ní, ẹ̀sìn oníṣẹ̀ṣe ó ń ṣe tiẹ̀ lọ́ní, ẹ̀sìn mùsùlùmí ń ṣe tiẹ̀ lọ́ní. Wáàsí wọn fi ń dọ́gbọ́n fara wọn, iṣẹ́ rere, ìwà rere wọn fi ń dọ́gbọ́n fara wọn, ìyẹn láyé jọ́hun. Ẹ wà ní sìn wípé wàhálà àwọn àfa lèmọ́mù lèmọ́mù yìí, àwọn àfa orí íńtánẹ́ẹ̀tì, ẹ rí i pé ńlọ́fà tó dàbí ẹni wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ti yẹ̀yẹ́ ara wọn, pàápàá jùlọ wọn tó fẹ́ máa kó ẹrọ̀fọ̀ yẹn báwọn àfa tó dáa, pàápàá jùlọ tó fẹ́ máa kó ẹrọ̀fọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ Islam, tó wá ń jẹ́ wípé àwọn ẹlẹ́sìn kejì, àwọn ẹlẹ́sìn Christianity, àwọn ẹlẹ́sìn kẹta wa ti jẹ́ ẹlẹ́sìn oníṣẹ̀ṣe, ẹ wà rí wípé ojú táwọn gan fi ń wò wá báyìí kì í sojú re ni. Then àwọn gan ti tá tán pẹ̀lú wa, wọ́n ti tá tán o, wọ́n ti bẹ́ wulẹ̀ tiwa pátápátá wípé kájọ máa fà á lọ ni. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí mùsùlùmí bá ń sọ̀rọ̀, táwọn àfáà bá ń sọ̀rọ̀, táwọn ìmáàmù wa bá ń sọ̀rọ̀, tí wọ́n ń ṣe wáàsí, kò sẹ́ni tí máa dá wọn lóhùn tẹ́lẹ̀. Wọ́n máa ń ketí ọ̀gbọ́n nígbà wọn ò gbọ́ ni, wọ́n gbọ́ wọn rí, ṣùgbọ́n àpọ́nlé ń bẹ. Ṣùgbọ́n nísìnyí rí pé kíní kan sún, kíní kan sún, ẹ padà sún kàgiri. Bí ẹ bá wá sún àgbò àbágùntàn ní tẹ́lẹ̀ kàgiri tí ò bá rí ibi lọ́mọ, òun náà padà yíjú padà. Ìpadà bọ̀ àbíjọ́ wa lágbára, torí àgùntàn tẹ́ ń wò pé kò lè kàn, kò lè kàn, kò lè kàn, ìyẹn ń túmọ̀ sí wípé àwọn tí àwọn àfa mùsùlùmí tá à ń wò wọ́n ní wò wípé ẹlẹ́bọ ni wọ́n, kèfèrí ni wọ́n, wọn ọ̀pọ̀ ọwọ́ wọn ò mókè lórílẹ̀‐èdè yìí àbílẹ̀ Yorùbá yìí, tá a wá ń lo opportunity yẹn, àǹfààní yẹn, tá a fi ń rọ́ wọn síbí, tá a ń rọ́ wọn sọ́hun, tá a ń ṣe wọ́n sì básìbò. Ẹ wàá rí wípé ẹ má jẹ́ kí n tàn yín, a ti sún wọn kàgiri, a ti sún wọn kàgiri. Àwọn kan ti wá bẹ́ẹ̀ wulẹ̀ tí wá wípé ọyá face to face. Ẹ wàá rí kójú títí wọ́n báyìí, gbogbo ibi tí àwọn gangan ń wò wípé wọn ò mọ̀ náà Alukurani, wọ́n ti tẹ̀bàtì Alukurani báyìí tí wọ́n ń kà tí wọ́n ń sọ̀túnmọ́ rẹ̀, wọ́n ti tẹ̀bàtì àdìtì tí wọ́n ń kà tí wọ́n ń sọ̀túnmọ́ rẹ̀, wà rí yẹn. Wọ́n padà bọ̀ wá gbàgbé tó yìí o, àgbàgbé tó yìí gẹ́gẹ́ tó wà lórí ìjókòó, ẹja jókòó káfẹ́yìntì, ẹja gàṣẹ́ wájú. Ẹni tó wà lórí ìnàbẹ́, ẹjẹ́ ká wá àpótí ká jókòó lé lórí, ká fìdílé nǹkan, ká wá fẹ̀yìntì, ìjókòó fẹ̀yìntì bí ẹlẹ́gbẹ̀ẹ́ lórí. À ń padà bọ̀ ká wá bẹ̀rẹ̀ ètò ní kòkòrò. Ẹ káàárọ̀, mo kí gbogbo wa pátápátá káàkiri ilẹ̀ Yorùbá. Mo kí wa lórígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá. Mo kí onílé, mo kí àlejò, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí àwọn ọmọdé, mo kí àwọn àgbàlagbà, mo kí àwọn ọlọ́lá wa, ẹni ńlá wa, ẹni yìí, àwọn ọba ilẹ̀ Yorùbá, ọbẹ̀ látòrí bàbá wa Onírìṣà káàkiri gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá tó kù tó fi dórí bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa ẹni ńlá, ẹni yìí, ẹni àpọ́nlé, His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọgẹ́gẹ́ kẹta. Mo kí yín pé kádé pẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́kọ́ dọ́kínní, káwọn ẹ̀sìn ọba kan jẹ kó pẹ́. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, ilẹ̀ Yorùbá kò ní dàrú, gbẹ́mi sí omi ó tó kò ní wọlé Yorùbá. Ó yẹ kí n kí ọba kan náà sí, ṣùgbọ́n ẹ̀ẹ́nì kí ọba wọn. Ìlú méjì mo fẹ́ sọ̀rọ̀ lé lórí nílẹ̀ Yorùbá yìí lónìí yìí. Fídíò tòní yìí ó kọjá bẹ́ẹ̀ fa, ẹ gbọ́ pitipiti ọ̀rọ̀, á gbọ́ pitipiti ọ̀rọ̀ ní àárọ̀ yìí. Ìlú Ògbómọ̀ṣọ́ mo fẹ́ ya bẹ̀, ìlú Ìwó mo fẹ́ ya bẹ̀, ṣùgbọ́n mi kí ọba Ìwó, kọ́dà mi kí mufti. Ẹ rí wípé àwọn fídíò tí mo ṣe sẹ́yìn, ẹ rí pé mo fi sọ fún wa wípé ẹni tó bá lóore ọ̀fẹ́, àwọn olóríire tó bá ní oore ọ̀fẹ́, àwọn alálùbáríkà èèyàn tí wọ́n lóore ọ̀fẹ́ láti rí fọ́nrán tuntun tí mo bá ṣe jáde. Mo fi máa ń bẹ̀ wá lórúkọ Ọlọ́run Ọba, mo fi máa ń fi orúkọ Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ìyẹn fáwa mùsùlùmí, mo fi máa ń fi orúkọ Jesus Christ, ọmọ Ọlọ́run mẹ́ta lọ́kan, mo fi máa ń bẹ̀ àwa tá a jẹ́ Kìrìsìtẹ́nì, ni mo fi máa ń fi Ọ̀rúnmìlà bàbá Àgbọnnìrègún, mo fi máa ń bẹ̀ gbogbo àwọn tó bá jẹ́ oníṣẹ̀ṣe wípé àmọ́ bẹ́ẹ̀ ṣe ń subscribe ni, àmọ́ bẹ́ẹ̀ ṣe ń subscribe ni, ẹ kọ́ wa, á kọ́ wa láàárọ̀ yìí, yóò wá jẹ́ ká ráyè padà lọ sẹ́yìn, á wàá wo àwọn fọ́nrán tí mo ṣe, tí mo ṣe, tí mo ṣe, tí mo ti ṣe, á wàá wò wọ́n lọ sẹ́yìn gbáà láwọn fọ́nrán tí mo ti ṣe kí n tó ṣe léyìí. Ẹ wàá rí wípé fídíò tuntun tẹ́ bá wò yóò yé yín. Ẹ jẹ́ ká yára subscribe náà ká tó tẹ̀síwájú. Fídíò tẹ́ ń wò yìí gẹ́gẹ́, jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀tún. A ó rí tí wọ́n kọ SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ ká ra òfìkà tẹ̀, yóò paradà, yóò di subscribed, yóò gbé di sẹ́yìn, yóò di SUBSCRIBED, yóò wá gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́ dín yẹn. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn á paradà, á wá di aago mẹ́ta, á wá tò wá látòkè wá sísàlẹ̀ lọ́wọ́ ọ̀tún fóònù yín. Ẹ tẹ̀ tó wà lókè rẹ̀ pátápátá.
Wọ́n kunú ẹ̀ ní dúdú tàbí funfun níbi fóònù míì, wọ́n kọ ALL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ìyẹn gangan lẹ́fọwọ́ tẹ̀. Ìyẹn ń túmọ̀ sí wípé ẹ ti gba notification nìyẹn o. Ní kété táwọn fọ́nrán bá ti ń jáde, tí live ń jáde, tí short ń jáde, ẹ̀yin ní àkọ́kọ́ tí àwọn fọ́nrán yìí ọkọ̀ máa balẹ̀ sọ́dọ̀ wọn. Subscribe tẹ wá sí yẹn ni wípé ẹ ti lóore ọ̀fẹ́ láti lọ sẹ́yìn lórí channel gangan láti rí gbogbo àwọn fídíò tá a ti ṣe láti ìpìlẹ̀ channel yìí tó fi dórí tuntun yẹn. Ẹ wà lóore ọ̀fẹ́ láti wò wọ́n, ẹ lóore ọ̀fẹ́ láti comment, láti share, láti bá wa repost. Àwa bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba, àfi àná Muhammad sallallahu alaihi wasallam àfi bẹ̀ yín, àfi Jesus Christ àfi bẹ̀ yín, àfọ̀rọ̀mìlà àfi bẹ̀ yín. Gbogbo ẹnikẹ́ni tó bá ṣalábàápàdé èyíkéyìí nínú àwọn fídíò tá a ṣe jáde, a bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba, ilé wa ọ̀nà wa kò ní dàrú. Ẹ má bá wa share rẹ̀ jáde lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ máa bá wa repost, ẹ máa bá wa share, ẹ máa comment, ẹ máa like, pàápàá jùlọ ẹ máa bá wa share rẹ̀ jáde kétò yìí ó rìn jìnnà, kó débi tó yẹ kó dé, kó kan àwọn tó yẹ kó kàn lára, kó lè mọ̀ wípé kì í ṣeré, kì í ṣàwàdà, kí wọ́n lè mọ̀ wípé òkodoro ọ̀rọ̀, òótọ́, òtítọ́, òdodo ìní channel yìí gbẹ́sẹ̀ lé lórí. Òǹdẹ̀ làwa fi ń sọ̀rọ̀ kílẹ̀ Yorùbá ó lè tòrò, kílẹ̀ Yorùbá ó lè tùsẹ̀, òní channel yìí dúró lé lórí. Àwọn ò sáyé ègbè lẹ́yìn ẹ̀sìn kankan o, a ṣe ègbè lẹ́yìn ẹ̀sìn kankan, a sì ṣe ègbè lẹ́yìn ìlú kankan, a sì ṣe ègbè lẹ́yìn ọba kankan, lẹ́yìn anybody, lẹ́yìn ẹni tí bá ń sọ òtítọ́, tí ń sọ òdodo, tó dúró lórí òtítọ́, tó dúró lórí òdodo, òun ni ètò yóò wá ṣègbè lẹ́yìn rẹ̀, yóò wá dàbí ẹni pé àbẹ́nìyẹn gbówó kan fún wa ni. Kò rí bẹ́ẹ̀. Ibi tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ń lọ, ẹ rí i pé à ń mọ wá lóríṣiríṣi fún wa, kó má jẹ́ wípé etí wa di sí, kó má jẹ́ pé ń fò wá ru, kó má jẹ́ wípé a ò gbọ́ àbí a ò mọ tí ń ṣẹlẹ̀. Ìní ń jẹ́ pé àdéhùn tá a ti ṣe sẹ́yìn wípé a ó máa yọ sí wa lóòrèkóòrè, a ó máa yọ sí wa ní gbogbo ìgbà. Bí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá bá ti ṣe ń lọ, a ó máa gbé sórí ayélujára, a ó máa wò ó, a fi máa mọ ipò tí a wà, àyè tá a wà, ibo la ti ń bọ̀, ibo la bá a dé, èwo lọ́kàn láti túnṣe láti gbé jẹ́ pé kílẹ̀ Yorùbá kó lè dára, yóò máa jẹ́ pé oníkálukú yóò máa hàn sí i. Ìdí nìyẹn o tá a fi ń yọ sí wa lóòrèkóòrè. Ìdí nìyẹn tá a fi ń yọ sí wa ní gbogbo ìgbà, tó wá jẹ́ wípé láàárọ̀, lọ́sàn-án, lóru, ní gbogbo ìgbà ẹ máa rí fọ́nrán wa níta. Master BCM TV òun lẹ̀ ń wò yìí. Master BCM TV òun lẹ̀ ń wò. Tẹ bá fẹ́ mọ tí ń lọ pátápátá nílẹ̀ Yorùbá pátápátá, tẹ fẹ́ mọ tí ń lọ, tẹ fẹ́ máa gbọ́ oríṣiríṣi ìròyìn, àwọn oríṣiríṣi ìròyìn abàmì, ìròyìn rere, gbogbo ẹ̀ mọ́ra wọn tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ tẹ̀ sí Master BCM TV, ẹ subscribe pẹ̀lú wa, ẹ tẹ notification button. Ẹ má wàá gbàgbé o, ẹ tẹ membership JOIN, ẹ tẹ super thanks, ẹ tẹ Primera Go, kó wá jẹ́ wípé ẹ darapọ̀ pátápátá wọn lè ṣe Master BCM TV. Ilé wa ọ̀nà wa kò ní bàjẹ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bá wa share fídíò jáde, àtẹ̀yin tẹ̀ tí share rẹ̀ náà tẹ̀sẹ̀ máa share rẹ̀, jíjẹ mímu wa kò ní nira, jíjẹ mímu wa kò ní nira. Ọ̀nà tí à ń gbà tó fi ń wọ̀wọ́ wa pẹ̀lú ògo tọ́lọ́run Ọba, ìrọ̀rùn ló máa bá dé. Iṣẹ́ kékeré, owó ńláńlá ni a máa jẹ́ fún àmì àṣẹ. Àwa tá a wà lórílẹ̀‐èdè yìí, mo kí gbogbo wa. Àwa tá a wà ní diaspora, mo kí gbogbo wa káàkiri àgbáyé. Iṣẹ́ tí à ń ṣe kò ní dìṣẹ́ mọ́ wa lọ́wọ́, bẹ́ẹ̀ ni àlàáfíà wa kò ní di fíafíà, jíjẹ mímu wa kò ní nira. Ẹ káàbọ̀, mo ń padà bọ̀ ká wá bẹ̀rẹ̀ ètò ní pẹrẹu. Ẹ káàbọ̀ padà sórí channel wa. Àwọn èèyàn máa ń pè mí ní gbogbo ìgbà, wọ́n máa ń tẹ̀mí láago ní gbogbo ìgbà. Àmọ́ mẹ́sẹ̀ ń subscribe o, àmọ́ mẹ́sẹ̀ ń subscribe, ẹ fi hàn wá, ẹ tún jẹ́ ká tún sọ. Fídíò tẹ́ ń wò yìí gẹ́gẹ́, jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀tún, á rí tí wọ́n kọ SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ ká fìkà tẹ̀ lórí. Tá bá ti fìkà tẹ̀ lórí, àparadà àwa di subscribe, agbédí sẹ́yìn, agbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yẹn á yí padà, á wá di aago oríṣi mẹ́ta. Èyí tó wà lókè rẹ̀ pátápátá tí wọ́n kọnu rẹ̀ dúdú tàbí funfun, òun gangan ní kẹtẹ wọ́n kọ ALL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ìyẹn gangan ní kẹ́ fìkà tẹ̀. Ìyẹn nípa ti gba notification yẹn. Ní kété táwọn fọ́nrán wa bá ti ń jáde, ẹ̀yin làkọ́kọ́ tí ọ̀kọ̀ọ̀kọ́ máa rí àwọn fọ́nrán wa. Bẹ́ẹ̀ ni subscribe tẹ̀sí yẹn ni pé ẹ ti darapọ̀ mọ́ iléeṣẹ́ yìí ní ẹ gbogbo àwọn fídíò tá a ti ṣe jáde, ẹ lè wò ó sẹ́yìn. Láfi máa ń bẹ̀ wá wípé gbogbo àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn, tẹ́ bá ti wo fídíò tuntun tán, tẹ́ ń wò kó yé yín, kò lè yé yín dáadáa, ẹ wá padà sẹ́yìn. Àwọn fídíò tá a ti ṣe, ká tó ṣe lé, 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 ẹ wá wò lọ sẹ́yìn gbáà, ẹ wàá rí wípé atátó ìyọ́dún, ẹ wàá ṣe gbádùn fídíò tuntun tẹ́ ṣẹ̀ṣẹ̀ wò. Ìyẹn ni wípé àwa ń bẹ̀ lórúkọ tọ́lọ́run Ọba, lórúkọ ànábì Muhammad sallallahu alaihi wasallam, lórúkọ Jesus Christ, lórúkọ Ọ̀rúnmìlà. Ẹ máa bá wa share àwọn iṣẹ́ yìí jáde, ẹ máa bá wa repost, ẹ máa bá wa like, ẹ máa bá wa comment, ẹ máa bá wa share rẹ̀, ẹ máa bá wa share rẹ̀ lógúnlógún, ẹ bá wa share rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ìwọ tó bá lè bá wa share rẹ̀, ilé ayé rẹ̀ ti dáa, jíjẹ mímu rẹ̀ kò ní nira, ọ̀nà máa là fún yín ni láti wákàtí ọ̀wọ̀ yìí lọ títí láéláé. Àmì àṣẹ. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ lónìí yìí, èèyàn gbọ́dọ̀ wo fídíò yìí o, èèyàn gbọ́dọ̀ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin o. Kódà ìní tàn, èèyàn gbọ́dọ̀ fò. Ẹ rí i wípé Bí ilẹ̀ Yorùbá ṣe ń lọ wìtìwìtì pìtìpìtì, ó pọ̀ gan, gbàsgbòs, ó pọ̀ gan nílẹ̀ Yorùbá báyìí lórí íńtánẹ́ẹ̀tì, pàápàá jùlọ láàrin àwọn ẹlẹ́sìn dé. A wá rí wípé n tá a fi gbé channel yìí kalẹ̀, ó tó nǹkan oríṣi méjì àbí mẹ́ta bọ̀. Lára rẹ̀ ni wípé ká ṣe àmójútó, ká máa gba àwọn tá à ń pè lásìwájú wa nínú ẹ̀sìn, ká máa gbà wọ́n nímọ̀ràn, ká máa fọwọ́ tá wọn lẹ́yìn wípé ibi ẹ ń lọ yẹn o, ẹ má gbé Yorùbá lọ èbúté ìparun o, ẹ má wa ọkọ̀ wa kẹ́ lọ jù ú sígbó, àbí kẹ́ lọ jù ú sínú àbàtà, àbí kẹ́ lọ jù ú sínú kudu. Ọjẹ́ ìkan lára n tá a fi dá channel yìí kalẹ̀. Ẹ dẹ̀ rí wípé ní sísẹ̀ntẹ̀lé, mo fi sọ fún wa wípé ẹni tó bá wo fọ́nrán tuntun, tẹ́ ẹ̀ bá padà sẹ́yìn, kẹ́ ẹ padà sẹ́yìn, kẹ́ ẹ máa lọ àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn, olú òwò fíìmù. Kódà ìtumọ̀ fídíò tuntun yẹn gan ò tún lè yé wa dáadáa, nítorí wípé tá a bá wo fídíò tuntun tán, àwọn fídíò tá à ń ṣe bọ̀ sísẹ̀ntẹ̀lé ni, sísẹ̀ntẹ̀lé, wọ́n so mọ́ra wọn ni, wọ́n fara wọn lọ́wọ́ ni. Ẹni bá wá wo fọ́nrán tuntun yóò yé yín dáadáa, but ẹ wá lọ sẹ́yìn, àwọn èyí tá a ṣe ká tó ṣe léyìí, ká tó ṣe léyìí, ká tó ṣe léyìí, ẹ wò wọ́n lọ gbà. Fídíò tuntun yóò tún wá tún yín yé, yóò tún wá gbé tùmọ̀ tuntun dáa ju bẹ́ẹ̀ sí kọ́kọ́ wò lọ, yóò tún wá gbé sí yín lọ́kàn. Ẹ wà á rí dájúdájú pé ah, fídíò yìí nítumọ̀, fídíò yìí níbi tó ti ń bọ̀. Ẹ rí wípé tá a bá wò lọ́dún bíi mélòó sẹ́yìn báyìí ń sìn yìí, wàhálà àwọn àáfàá mùsùlùmí ọ̀pọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, wàhálà wọn pọ̀, wàhálà wọn pọ̀ gan o, tí ò ní sínú wípé à ń parọ́ tàbá ń ṣèké. Wàhálà wọn pọ̀. Tá a bá gbé yẹ̀wò láàrin àwọn àáfàá yìí gangan, àárín wọn ò tò. Láwọn àáfàá mùsùlùmí, àárín wọn ò tò, àárín wọn ò gún, àárín wọn ò dùn dáadáa bí bébè mi ṣe ń fẹ́. Kọ́lọ́n jẹ́ kí àárín wọn ó tò, kọ́lọ́n jẹ́ kí àárín wọn ó gún dáadáa, kí àlàáfíà kó túbọ̀ jọba. Wọn ò gbà fúnra wọn, wọn ò gbà fúnra wọn. Bí wọn bá yan olórí kan, àwọn kan ò ní gbà. Yọ dàbí ẹni pé kí gbogbo wọn pátápátá kí wọ́n jẹ olórí. Sọ́wá lè rí bẹ́ẹ̀ ni? Kò lè rí bẹ́ẹ̀. Ìdí nìyẹn ẹ dẹ̀ rí wípé ibi tọ́rọ̀ yìí ti ń wọ́ wá, ibi tí ọ̀rọ̀ yìí tó dàbí ẹni pé ó ti fẹ́ ọ́lẹ̀ foundation wá, ó ní wípé èrò ọkàn oníkálukú tí wọ́n fi ń ṣẹ̀sìn Islam yìí yàtọ̀. Èrò ọkàn wọn yàtọ̀ síra wọn. Àwọn míì ń ṣẹ̀sìn Islam yìí nítorí Ọlọ́run Ọba, àwọn míì sì ń ṣe nítorí àǹfààní ire tí wọ́n rí ń bẹ́ẹ̀. Ìwà ń jẹ́ wípé tí irú wọn tí wọn bá fọ̀ sípò yìí pé wọ́n wà lásíwájú, wọn ò ní gbà fáṣíwájú, wọn ò ní gbà fáṣíwájú rárá o, torí pé bí kí wọ́n wà ń bẹ́ẹ̀, kí wọ́n máa rí ẹ̀sìn Islam yìí fi bojú, kí wọ́n máa rí fi bojú, kí wọ́n máa pa àwọn ń ṣètò kan ní àwọn ń ṣètò kan lọ́hùn-ún, kí wọ́n máa rí owó gbà láti Saudi, kí wọ́n máa rí owó gbà látọ̀dọ̀ àwọn Haúsá, kí wọ́n máa rí owó gbà látọ̀dọ̀ àwọn ìjọ ìjọ ìjọ, tí ó wàá jẹ́ wípé èyí tí wọ́n máa lò fáǹfààní tara wọn gangan ńlọ́pọ̀ jù. Kì í ṣe pẹ́sìn Islam yẹn gangan ńlọ́wọ́ wọn lára tàbí ni ó múmú láyà wọn débi pé bí wọ́n fi ń pariwo ń gbogbo gbà tí wàá sí ń le kankan. Láàárọ̀ yìí, ọ̀rọ̀ méjì la fẹ́ gbéyẹ̀wò: ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ àti ọ̀rọ̀ ìlú Ìwó. Ẹ rí i pé ìlú méjèèjì yìí ó jẹ́ ìlú ńláńlá, ìlú tó lámìlaka, ìlú tó tóbi, ìlú alálùbáríkà ní ìlú méjèèjì ńlẹ̀ Yorùbá, torí pé gbogbo ilẹ̀ Yorùbá, ilẹ̀ tó dáa ni. A sì máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí wípé Ọlọ́run dá wa ní dáadáa, ó sì dálẹ̀ wa dáa, tí wàá fi ń yé wa wípé gbogbo oríṣiríṣi àlùmọ́ọ́nì Ọlọ́run ṣe sórí ilẹ̀ wa. Ọlọ́run tó wá ṣe wá lọ́lẹ̀. Oríṣiríṣi iṣẹ́ ni là ń ṣe nílẹ̀ Yorùbá tí wàá fi ń jẹ́ wípé ìran Yorùbá ò kì í ṣọ̀lẹ, a kì í ṣọ̀lẹ rárá o. Láti ibi tó fi dókè òkun, tó fi dé everywhere, ọmọ Yorùbá ọ̀gbẹ̀yìn rí, iwájú iwájú ńlá wà. Tá a bá wá wo ilẹ̀ Yorùbá nípa tẹ̀sìn, ẹ rí wípé àfi ká kún fàdúà, ká kún fàdúà dáadáa, pàápàá jùlọ àwa táyé sàfà, ká kún fàdúà gidi, nítorí pé àwọn àáfàá yìí, kọ́lọ̀ má jẹ́ kí wọ́n wa ọkọ̀ Yorùbá jáàmù, kọ́lọ̀ kí wọ́n má jẹ́ kí wọ́n wa ọkọ̀ wa jáàmù, kí wọ́n má wà wájú inú igbó tàbí sínú kudu àbódò ńláńlá, tàbí kí wọ́n wa ọkọ̀ wa nú alágbálúgbó omi òkun, ẹ kan lọ forí ẹ̀ sánpọ́n ni ló mú táwa fi jáde. Ẹ rí i pé máa ń sọ fún wa gbogbo gbà, mo dẹ̀ máa ń pariwo rẹ̀, máa ń fẹ̀rẹ̀ rẹ̀ pé èmi ò kì í ṣàfà mùsùlùmí.
Mi kì í ṣe àáfàá mùsùlùmí, mi dẹ̀ kì í sọmọ kéwú. Èmi ò mọ kéwú rárá o, mi ò mọ kéwú rárá o. Ṣùgbọ́n àní lajú kalẹ̀, a ò ní lajú kalẹ̀. Eléyìí ọkàn mi, èyí ò tó nǹkan, kò tó nǹkan, fìlà lágbájá ń kù pẹ́ kí. Tí a bá jáde tì wọ́n, ká máa gbà wọ́n mọ̀ràn, ká máa fà wọ́n létí, ká máa fọ́ tá wọn lẹ́yìn. Àwọn kàńdá ti pọ̀, àwọn kàńdá ti pọ̀ nínú wọn, àwọn alákatakítí ti pọ̀ nínú wọn. Ẹ̀sìn Islam yìí sì ni wọ́n fi ń bojú. Ẹ̀sìn Islam yìí wọ́n fi ń bojú, ni wọ́n fi ń bojú. Ẹ̀rí wípé wọ́ọ́rọ́wọ́ láyé wà tẹ́lẹ̀, wọ́ọ́rọ́wọ́ ńláyé wà tẹ́lẹ̀. Ẹ̀sìn Kìrìsìtẹ́nìtì ń ṣe tiẹ̀ lọ ní, ẹ̀sìn oníṣẹ̀ṣe ó ń ṣe tiẹ̀ lọ ní, ẹ̀sìn mùsùlùmí ń ṣe tiẹ̀ lọ ní. Wáàsí wọn fi ń dọ́gbọ́n fara wọn, iṣẹ́ rere, ìwà rere wọn fi ń dọ́gbọ́n fara wọn. Ìyẹn láyé ìjọ́un. Ẹ wàá rí ń sìn wípé wàhálà àwọn àáfàá lèmọ́mù lèmọ́mù yìí, àwọn àáfàá orí íńtánẹ́ẹ̀tì, ẹ rí i pé ńlọ́fà á tó dàbí ẹni wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ti yẹ̀yẹ́ ara wọn, pàápàá jùlọ wọn tó fẹ́ máa kó ẹrọ̀fọ̀ yẹn báwọn àáfàá tó dáa, pàápàá jùlọ tó fẹ́ máa kó ẹrọ̀fọ̀ gangan bẹ́ẹ̀ sí Islam, tó wá ń jẹ́ wípé àwọn ẹlẹ́sìn kejì, àwọn ẹlẹ́sìn Christianity, àwọn ẹlẹ́sìn kẹta wa tí wọ́n jẹ́ ẹlẹ́sìn oníṣẹ̀ṣe, ẹ wàá rí wípé ojú táwọn gan fi ń wò wá báyìí kì í sojú re ni. Then àwọn gan ti tá tán pẹ̀lú wa, wọ́n ti tá tán o, wọ́n ti bẹ́ wulẹ̀ tiwa pátápátá wípé kájọ máa fà á lọ ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mùsùlùmí bá ń sọ̀rọ̀, táwọn àfáà wa bá ń sọ̀rọ̀, táwọn ìmáàmù wa bá ń sọ̀rọ̀ tí wọ́n ń ṣe wáàsí, kò sẹ́ni tí máa dá wọn lóhùn tẹ́lẹ̀. Wọ́n máa ketí ọ̀gbọ́n bígbà wọn ò gbọ́ ni, wọ́n gbọ́ wọ́n rí, ṣùgbọ́n àpọ́nlé ń bẹ. Ṣùgbọ́n nísìnyí ẹ rí i pé kinní kan sún, kinní kan sún, ẹ padà sún kàngírí. Ìgbẹ́ bá wá sún àgbò àbágùntàn ní tẹ́ ẹ lé kàngírí tí ò bá rí ibi lọ mọ́, òun náà padà yíjú padà. Ìpadàbọ̀ àbíjọ́ wa lágbára, torí àgùntàn tẹ́ ń wò pé kò lè kàn, kò lè kàn, kò lè kàn, ìyẹn ń túmọ̀ sí wípé àwọn tí àwọn àáfàá mùsùlùmí tá à ń wò wọ́n níwò wípé ẹlẹ́bọ ni wọ́n, kèfèrí ni wọ́n, wọn ọ̀pọ̀ ọwọ́ wọn ò mókè lórílẹ̀‐èdè yìí àbílẹ̀ Yorùbá yìí, tá a wá ń lu opportunity yẹn, àǹfààní yẹn, tá a fi ń rọ́ wọn síbí, tá a ń rọ́ wọn sọ́hun, tá a ń ṣe wọ́n síbáṣìbo. Ẹ wàá rí i wípé ẹ má jẹ́ kí n tàn yín, a ti sún wọn kàgiri, a ti sún wọn kàgiri. Àwọn gan ti wá bẹ̀wù lẹ́tì wá wípé ọyá face to face. Ẹ wàá rí i pójú títí rọ́ báyìí. Gbogbo ibi tí àwa gangan ń wò wípé wọn ò mọ́nú àlùkùránì, wọ́n ti tẹ̀bàtì àlùkùránì báyìí tí wọ́n ń kà tí wọ́n ń sọ̀túnmọ́ rẹ̀, wọ́n ti tẹ̀bàtì àdìtì tí wọ́n ń kà tí wọ́n ń sọ̀túnmọ́ rẹ̀. Wàá rí yẹn. Mò ń padà bọ̀, á gbádùn ètò yìí o, á gbádùn ètò yìí gẹ́gẹ́. Ń tó wà lórí ìjókòó, ẹ jẹ́ á jókòó ká fẹ̀yìntì, ẹ jẹ́ á gasẹ̀ wájú. Ẹni tó wà lórí ìnàró, ẹ jẹ́ ká wá àpótí ká jókòó lé lórí, ká fìdí lé nǹkan, ká wá fẹ̀yìntì. Ìjókòó fẹ̀yìntì bí ẹlẹ́gbẹ́ ìnàró ni. À ń padà bọ̀ ká wá bẹ̀rẹ̀ ètò ní kòńkòdán. Ẹ káàbọ̀ padà sórí channel wa. Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ fún wa wípé ẹ má jẹ́ ká gbàgbé láti subscribe o. Subscribe yẹ ọpọn dandan ká ṣe o, torí ní a máa jẹ́ ká máa rí àwọn fídíò tuntun tuntun tí à ń ṣe jáde. Ìyẹn àkọ́kọ́. Then yóò jẹ́ ká ráyè láti lọ sórí channel gangan, gbogbo àwọn fídíò tá a ti ṣe, a lè ní oore ọ̀fẹ́ àǹfààní láti wo àwọn fídíò wa dáadáa. A lè comment, a lè share. Gbogbo ẹni tó bá bá wa share ilé rẹ̀, ọ̀nà rẹ̀ kò ní bàjẹ́, jẹ́ mímu rẹ̀ kò ní nira. Ẹ̀hẹ́n, ká bọ́ sórí ètò. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ìlú Ògbómọ̀ṣọ́. A rí wípé tá a bá wo lèmọ́mù Ògbómọ̀ṣọ́, lèmọ́mù ọjà Agbó, tá a bá wò ó, kódà tíyẹn bá ráwọn fọ́nrán tí ń ṣe jáde ńgbà míì, inú ọ̀tá èèyàn yóò sì bàjẹ́. Inú ọ̀tá èèyàn máa bàjẹ́ o, nítorí wípé àwọn tí ń sọ jáde, àwọn ìhùwàsí rẹ̀ tí fi ń ṣe útúbà lórí mọ́ńbàrí yìí, ẹ rí wípé kò fẹ́ bọ́ nẹ́sìn Islam mu. Kò sí wá sí ń tọ́ yàtọ̀ sí tayọ jàǹdùkú, kò sí ń tọ́ yàtọ̀ sí ju ìpáǹle, kò sí ń tá a lè fi wé tó ju wípé ta ló lè mú mi, ta ló lè dá mi mú, kò sẹ́ni tó lè bóun wí. Ntọ́fẹ̀ túmọ̀ sí nìyẹn. Because àwọn nǹkan kan ń bẹ tí ò yé àwọn ìmáàmù kọ̀ọ̀kan yìí, bí gẹ́gẹ́ bí táwọn sọ àwọn ìmáàmù alákatakítí. Wútúbà tẹ̀ ń ṣe fún wa lóòjọ́ Jímọ̀, wútúbà yẹn kìí ṣẹ̀yin nìkan lẹ̀ ń gbọ́, kìí ṣara yín nìkan lẹ̀ ń ṣe fún gbogbo àgbáyé pátápátá ni ló ní wútúbà yẹn. Torí pé ìgbà tí ìgbà ti di ayé ayélukára yìí, tó jẹ́ wípé gbogbo tí èèyàn bá ṣe ń kọ̀rọ̀ yàrá, tí èèyàn bá fẹ́ kí gbogbo àgbáyé ó rí, tó bá ti gbé sórí ayélujára íńtánẹ́ẹ̀tì, gbogbo àgbáyé ló máa rí. Ó wá jẹ́ wípé èèyàn gbọ́dọ̀ fi làákàyè ṣe é, Ìyẹn gbọ́dọ̀ fi ọgbọ́n ṣe, ìyẹn gbọ́dọ̀ fi máa tóye kó fi ṣe. Ìmọ̀ alukuran tẹ̀ ń pariwo yẹn, tí gbogbo yẹn ń pariwo lórí lèmọ́mù yìí pé kò sóníkéwu rẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá yìí, kò sónímọ̀ rẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá. Kódà tí wọ́n bá gbé dé Saudi, tí wọ́n bá ṣe competition, òní ọ̀fẹ́ mú number one, yóò bí ti àwọn Arábù gan. Èmi ọba yín jayàn mi lórí bẹ́ẹ̀, mi dẹ̀ ní kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká fi lé gbé yẹ̀wò, ẹ jẹ́ ká fi tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ yìí gangan, ẹ jẹ́ ká fi gbé yẹ̀wò. Ṣé bó ti yẹ kó máa ṣe útúbà ní ṣe yẹn? Ṣé bó ti yẹ kéèyàn yẹ àáfàá gidi, àáfàá lálùbáríkà, àáfàá tó jẹ́ wípé a máa wò, a máa kọ́ ṣe rere lára rẹ̀, ṣé bó ti yẹ kí útúbà ọmọ jáde nìyẹn lórí mọ́bàrí? Torí kò ń ṣe fọ́nrán rẹ̀ nìkan là ń wò, à ń wo fọ́nrán àwọn ìmáàmù yòókù náà. Àwa náà sì ní ìmáàmù lábúlé wa, a ní ìmáàmù ládùúgbò wa, ní ìmáàmù nínú ìlú wa táwa náà ń kírun lẹ́yìn rẹ̀. À ń wo útúbà àwọn ìmáàmù míì, ìmáàmù mọ́sálásí jímọ̀ míì, à ń wò ó, à ń wo bó ṣe rí, à ń gbé yẹ̀wò síra wọn. Irú ẹ̀kọ́ wo là ń rí kọ́ nínú àwọn útúbà tí wọ́n ń ṣe yìí? Àwọn ẹ̀kọ́ rere, ẹ̀kọ́ alálùbáríkà wo là ń rí kọ́ ń bẹ̀? Ẹ rí wípé kó tó di wípé wọ́n lè pèèyàn ní ìmáàmù, ìmáàmù àgbàlú, iṣẹ́ kékeré kọ́ lèyàn ó ṣe débẹ̀. Ṣé ti kéwú kíkọ́ yìí lèyàn sọ ni, àbí tìwé, àbí kí ti ìwà rere lèyàn ó rò débẹ̀? Ẹ rí i pé kì í ṣiṣẹ́ kékeré. Kódà kéèyàn ojo kó tó jẹ ìmáàmù mọ́ṣáláṣí rátìbí, ẹ rí i pé kò kì í ṣiṣẹ́ kékeré. Kéèyàn ó tó jẹ́ làdáni gan pé ń pèrun kò yí sí. Kéèyàn tó jí lásùbà, kí gbogbo èèyàn tó jí, ẹnìyẹn ní ọkọ̀ lọ pèrun ọ̀sán, ọ̀sán kejì, alẹ́ kìíní, alẹ́ kejì, tó fi ń jẹ́ pé wákàtí 5 pé. Ẹ rí wípé àwọn tí ń ṣe làdáni yìí gan, iṣẹ́ kékeré kọ́ wọ́n ń ṣe, ká tó wá sọ àwọn àáfàá tá ń kọ́ mọ́ ń kéwú. Gbogbo àwọn iṣẹ́ tó dìrọ̀ mọ́ ẹ̀sìn Islam yìí kìí ṣe iṣẹ́ tó jẹ́ wípé àákàn pé àfọwọ́ ẹ̀rẹ́ mú, àbí mo kàn jí láàárọ̀ kùtùtù, mo kàn lálàá pé mo dàáfà, mo kàn bára mi lé kí ó ti ń kọ́ àwọn ọmọ ń kéwú. Kò rí bẹ́ẹ̀. Ibi táyé tó dé lónìí yìí gan, bí wọ́n ṣe ń ka kéwú ni wọ́n ń kàwé mọ́. Sọ wá jẹ́ pé kéwúkéwé ìní ìmọ̀ yẹn tún lè fi kún dáadáa, torí pé tíyẹn bá mọ ìmọ̀ Àlùkùránì nìkan, káàtì pé èèyàn wá kàwé, ẹni tí ó bá kàwé tún gbọdọ̀ jáde kún, ó gbọdọ̀ tún súnmọ́ àwọn tó tún ní ìmọ̀ ìwé, tàbí láti travel sílùú kan sílùú kejì, á tún máa kọ́ ẹ̀kọ́ rere, á máa kọ́ ẹ̀kọ́ dáadáa níbẹ̀. So tí wàá fi ń yé wa wípé kò ń ṣe pé kéèyàn kàwé ni ló tún jẹ́ túláàsì. A rí àwọn àáfàá tí wọn ò ka ìwé rárá, tí wọn ò mọ̀wé, ṣùgbọ́n tí wọ́n jáde. Ìyẹn gbọ́dọ̀ wà very very exposed. Ẹni tí iṣẹ́ tí ń ṣe Yorùbá tún wá gbé jáde dáadáa, ìyẹn tún gbọ́dọ̀ súnmọ́ àwọn tó kàwé, kẹ́ tún súnmọ́ àwọn tó tún jáde. Ẹlòmíì kò kàwé ṣùgbọ́n jáde gan, ẹlòmíì kàwé ó jáde, ẹlòmíì kàwé kò jáde. Gbogbo mọ̀ yín lèèyàn gbà papọ̀, ẹ fi kún tàlùkùránì náà, ẹ wàá rí wípé ìṣewàsí yín ó yàtọ̀, ìkọ́ àwọn ọmọ ń kéwọ́ yàtọ̀. Gbogbo ń tẹ̀ ń bá ń ṣe jáde yóò jẹ́ pé n tó wojú rí ni, yóò jẹ́ pé ọ̀nà àlùbáríkà, ọ̀nà rẹ ni gbogbo ẹ̀ ń gbà jáde. So tá bá wá gbé yẹ̀wò dáadáa, ẹ rí wípé kéèyàn tó di ìmáàmù kì í ṣiṣẹ́ kékeré, kì í ṣe iṣẹ́ tíyẹn lè fi ẹnu àbùkù kàn. Iṣẹ́ ìmáàmù, iṣẹ́ alálùbáríkà ni, iṣẹ́ alálùbáríkà ni. Ìní kọ̀ wá yá àwọn ọ̀pọ̀ ìmáàmù míì. Ẹ lérò pé tẹ́ bá ti wà lórí mọ́mbàrí yẹn pé gbogbo tẹ́ ń bá ń sọ, gbogbo wáàsí tẹ́ ń bá ń ṣe, ara yín nìkan lẹ ní, tàbá àwọn jàmọ́ tó wà ní mọ́ṣáláṣí yẹn nìkan ló ní. Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ rárá. Wáàsí tẹ̀ ń ṣe, tẹ̀ ń gbé sórí íńtánẹ́ẹ̀tì, bẹ́ẹ̀ ṣe ń kírun lọ́tẹ̀ ń ṣe túbà yìí lọ́wọ́, orí láìfù lọ́pọ̀lọpọ̀ wà tẹ́pẹ́ gbogbo àgbáyé ní ń wò yín bẹ́ẹ̀ ṣe ń ṣe. Ṣé kò wá yẹ ká máa ṣe àtúnṣe níbi àwọn àìṣe tá a bá ń ṣe? Ṣé kò yẹ káwọn àwọn àṣìṣe kọ̀ọ̀kan tí bá ń wáyé ká máa ṣàtúnṣe rẹ̀? Àbí kéèyàn mọ̀ọ́mọ̀ kó tún máa ṣe mistake lórí mọ́bàrí? Ibi títí ìmáàmù yìí tẹ̀ wá wọ́ọ̀sì dé, ẹ rí wípé àwọn tó jókòó lẹ́nu mọ́ṣáláṣí gan láwọn jàmáà, ẹ rí i pé sáfù wájú, gẹ́gẹ́ báwọn àáfàá ńlá ńlá, àwọn àáfàá lálùbáríkà, àwọn àáfàá olóore mẹ́sì máa ń sọ wípé àwọn tó nímọ̀, tó nímọ̀ àlùkùránì, tó nímọ̀ àdìtì, tó nímọ̀ gbogbo bí wọ́n ṣe ń sin lọ́hùn lọ́nà ẹ̀sìn Islam, àwọn ló gbọ́dọ̀ jókòó lẹ́yìn ìmáàmù ní sáfù wájú, sáfù ẹ̀yìn, tí wọ́n tò léra wọn, kó tó wá kan àwa tí a kà kéwú, kó tó kan olówó, kó tó kan tálákà. Bọ́tẹ́ bá wo mọ́ṣáláṣí mi, ẹ rí wípé àwọn olówó wọn ń tò wájú, àwọn onímọ̀ kọ̀ọ̀kan ni wọ́n wà níwájú, torí tí ìmáàmù bá tiẹ̀ ṣẹ̀ṣẹ̀ gbé gan, àwọn àwo ló fẹ́ kọ̀rẹ́tì rẹ̀? Ẹ wàá nìyẹn bẹ́ẹ̀. Dẹ́yìn ibi tí ìmáàmù bá ti ń ṣe wáàsí, tó wà lórí útúbà, tí ń ṣe útúbà lọ́wọ́, tí ń sọ ìsọkúsọ ra ẹ̀ lórí mọ́mbàrí, Ní tí ọ̀jọ́ra wọn, ọ̀rọ̀ tí ò gbọ́dọ̀ gorí mọ́ńbàrí tẹ́pẹ̀ ló ń fi ń ṣe wútúbà. Ẹ rí wípé ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Ìmáàmù wa lè ṣẹ̀ṣẹ̀ gbéńgbà míì, ṣùgbọ́n àwọn tó tò lẹ́yìn rẹ̀ ní sáfù tó tẹ̀lé ìmáàmù yẹn lèmi fi ń pariwo wípé báwọn àáfàá tó dáa ṣe ń ṣe tí wọ́n tó àwọn onímọ̀ sẹ́yìn rẹ̀, tí ìmáàmù bá fẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé wọn fàgò fún un, wọ́n fún un sáì kọ́ wá jẹ́ wípé tó bá sọ̀tọ́kùsọ lọ́ra ẹ̀, àwọn náà wà á rẹ́rìn-ín, gbogbo àwọn tó wà, àwọn ìjàmọ́ wà á rẹ́rìn-ín lọ, wọ́n máa hélì ẹ̀. Ń túmọ̀ sí wípé máa sọ lọ, kò séwu, máa sọ lọ, àwà lẹ́yìn ẹ̀, máa sọ lọ, kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀, máa sọ lọ, ọlọ́pàá ló wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún lọ́wọ́ à ń tà yìí, kò sí ní tó fẹ́, kò sẹ́ni tó fẹ́ já ọ mọ́ṣáláṣí. Ní tí wọ́n ń sọ yìí gẹ́gẹ́, tẹ́ bá gbé yẹ̀wò, ẹ wàá rí wípé ń yẹ̀yẹ́ ara rẹ̀ ni. Òun gangan ń yẹ̀yẹ́ ara rẹ̀, ń yẹ̀yẹ́ mọ́ṣáláṣí tó ti ń kírun yẹn. A lè sọ pé ó ń yẹ̀yẹ́ ẹ̀sìn Islam, kò tó bẹ́ẹ̀, ṣùgbọ́n ń fojú ara ẹ̀ gbolẹ̀, ó ń fi ojú ara rẹ̀ gbolẹ̀. Ìgbà yẹn bá mú topic ọba, topic ọba àlú lọ́mọ fi ṣe mọ́mbàrí, ṣé bá ráwọn ìmáàmù mọ́ṣáláṣí mi, topic ọba àlú rẹ̀ gangan, ọba ṣe ọ ni kò ṣe ọ ni, ìjà wà ní kò síjà ni, ṣé ọba lèyẹn máa fi ṣe topic tó máa pa òwe mọ́, tó máa pa òwe mọ́? Ọba lòun ń wá ìlọsíwájú ìlú, ìwọ nígò oyin tó gbé dání ọ̀fọ́, ìgò 25 years àtẹ̀ǹdà ogun oyin lásán lásán, oyin kinní kan pé gò fọ ẹni tó ní náà fọ ìwà àríyàn sí i lẹ́nu chief imam lórí mọ́mbà yìí ló ti ń sọ gbogbo ọ̀rọ̀ rédèrèdè yìí. Ṣé irú ọ̀rọ̀ tí máa fi ń ṣe útúbà nìyẹn? Dẹ́mọ́ fẹ́ bí ẹ̀yin àáfàá ńlá ńlá, ẹ dákun, ẹ dá mi lóhùn. Ẹni bá lóye oore ọ̀fẹ́ láti wo fídíò, ẹ bá dẹ́kun, ẹ bá mi ṣíà rẹ̀, kọ́ kàn àwọn ìmáàmù ńláńláńlá, kọ́ kàn wọ́n lára. Ṣé problem téèyàn nínú ilé pẹ̀lú mọ̀lẹ́bí rẹ̀, ṣé ìṣòro téèyàn nínú ilé pẹ̀lú ọba ìlú, ṣé ìṣòro téèyàn ní pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ kan lèèyàn máa ń gbé wá sórí mọ́mbàrí fi ṣe útúbà? Ẹ dákun, mo fẹ́ kí àwọn ìmáàmù tọ́lọ́run bá ló ní oore ọ̀fẹ́ láti wo fídíò yìí, ẹ bá wa ṣe fídíò rẹ̀ jáde kí gbogbo ayé ó rí i. Ṣé bí n tí ó kọ́ àwa mùsùlùmí lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ rere, àwa tá a ti wà nínú ẹ̀sìn Islam yìí tẹ́lẹ̀, tọ́kàn wo fi balẹ̀ ńbẹ̀, tá a ní lè kú òun bẹ́ẹ̀. Ìyẹn àkọ́kọ́. Àwa tá a ti wà nínú ẹ̀sìn Islam yìí tá à ń ṣe iyèméjì wípé ẹ̀sìn yìí dáa kò dáa, mo fẹ́ kó mbẹ́, fẹ́ kó mbẹ́, wáàsí òun gbọ́dọ̀ mú ẹni padà kó mú dúró nínú ẹ̀sìn Islam, pàápàá jùlọ àwọn tí èé ṣe mùsùlùmí rárá, àwọn tí èé sara wa rárá, tó jẹ́ wípé wọ́n ń gbọ́ wútúbà wá, ẹ̀rí pé ayé ti dáyé fóònù, ó ti dáyé íńtánẹ́ẹ̀tì. Kèfèrí tẹ́ ń pè ń kèfèrí ẹlẹ́bọ, ó lè gbọ́ wá sí yín látòkèdélẹ̀, òun ló ní fóònù ẹ̀, òun ló fowó ra dátà, kò sì bí ọ́ kó ṣe fídíò sórí íńtánẹ́ẹ̀tì. Ẹni fídíò lèyàn lè wò, àfi tí wọ́n bá sí kalẹ̀, àfi tó bá jẹ́ pọ́wọ́ lèyàn ó fi wò bí àwọn members fídíò, tó bá sì lówó yóò ra fídíò yẹn yóò wò. Ẹ wàá nìyẹn. So ẹ̀yin nìkan kọ́ lẹ̀ ń ṣe wáàsí fún, kìí ṣe mùsùlùmí nìkan lẹ̀ ń ṣe wáàsí fún. Ẹ ń pẹ́ fẹ́ paná adẹ́bọrẹ́, paná adẹ́bọrẹ́, ṣé pẹ̀lú túbà rédèrèdè tó ń ṣe yìí náà ló fi paná adẹ́bọrẹ́? Ṣé túbà rándanràndan tó ń ṣe yìí tó yẹ kí abábáwọn báwọn ńlá ká ìbá wà ń bẹ̀, kí wọ́n gun bẹ̀ ń wá, kí wọ́n gba máìkì lọ́wọ́ ẹ̀, kí wọ́n fi sán ọ lẹ́nu? Bẹ́yìn kan ní ó fò jáde ní bíbí méjì ní ó fò jáde ní kó fi kẹ́kọ̀ọ́. Wáàsí tó dáa, wútúbà tó dáa ńlọ ẹ̀kọ́ máa jáde látọ̀dọ̀ ẹ̀yìn ìmáàmù. Wọ́n nìkan kọ́ ní ìmáàmù, ó sì lè bà àwọn ìmáàmù yòókù jẹ́, ó lè bà wọ́n jẹ́. Ní ìmáàmù ńlù tiwa náà, apáàtì fún lu ara àwọn ìmáàmù ìlú míì láwọn ìmáàmù alálùbáríkà, àwọn tó tiẹ̀ wá dáa pọ̀ nù yín. Ẹ̀yin kàńdà yìí là níjẹ́ bà wọ́n jẹ́. Ẹ̀yin kàńdà alákatakítí ní òní jẹ́ làwọ̀ àádùndò ipẹ̀ ẹ̀ lérí wọn bàjẹ́. Tọ̀rẹ́sìn yìí yá wa náà. Gbogbo wáàsí tẹ̀ ń ṣe lẹ́yọ kọ̀ọ̀kan èjì ńlá wa náà ń gbọ́, ńlá ń dì mọ́ wà wá tà ká kéwú. Ẹ má pẹ́yìn tẹ kéwú nìkan ni, ẹ̀yin nìkan kọ́ lẹ̀lẹ̀sìn Ìsìlámù, ẹ̀yin àfáà nìkan kọ́ lẹ̀lẹ̀sìn Ìsìlámù, ẹ̀yin ìmáàmù nìkan kọ́. Ẹ wàá dòǹdò wípé wàá agbádá jẹ, wàá háyìn jọ, ọmọ wa sọ ń sọ bí ẹni wípé kò sẹ́ni tó lè sọ̀rọ̀ lé lórí. Níbo níbo? Ẹ̀sìn gbogbo ayé ni. Kọ́dà àwọn ẹlẹ́bọ tẹ̀ ń wí iná, àwọn Kìrìsìtẹ́nì wọ́n lẹ́sìn Ìsìlámù. Tí wàásí yín bá dáa, tí ìwà yín bá dáa, tí ìṣesí yín bá dáa, ìfàyàn sínú ẹ̀sìn bá dáa, ṣé bí gbogbo ẹlẹ́ẹ̀kẹ́ máa fọgbọ́n tán kọ́ máa wọnú ẹ̀sìn Ìsìlámù? Ṣé jàǹdùkú ìní òmùyàn wọnú ẹ̀sìn Ìsìlámù? Ṣé ìmáàmù tó dúró lórí mọ́mbàrí tí ń bú ọba àlú rẹ̀ ìní àríkọ́ṣe fáwọn Kìrìsìtẹ́nì láti change, ìní àríkọ́ṣe fáwọn oníṣẹ̀ṣe láti kú ònú òrìṣà àbí nínú ìṣẹ̀ṣe tí wọ́n ń ṣe láti wá jọ ẹ̀sìn Islam? Ṣé ń lọ́ fa mùsùlùmí gan tẹ́mi rẹ̀ ń ṣèkì pé ẹ̀sìn yìí ti sóhun kò sóhun, tó bá woru túbà tiẹ̀ yìí, ṣé kò ní kò ní ẹ̀sìn Islam?
Ẹ jẹ́ ká máa pọ́n àwọn aṣíwájú lé. Àwọn tó jẹ́ bàbá wa olórí, wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì ni, wọ́n jẹ́ mùsùlùmí ni, wọ́n jẹ́ oníṣẹ̀ṣe ni. Ìlú ló gbé wọn síbẹ̀, ìlú ló gbé wọn síbẹ̀ o. Ẹnìkan ò dẹ̀ ní tàbùkù ká máa wò wọ́n. Mọ́mẹ́ǹtọ́ bá ti dúró pọ́ mọ́ tàbùkù wọn, àwa náà máa wọ̀ ńlẹ̀ ni, a máa wọ̀ ńlẹ̀ ni. Kò sọ pé ọ̀rọ̀ gbọ́ òrógùn ẹ̀ ṣe o, ò rí ògùn ẹ̀ ṣe. Tí wọ́n bá ti lóò ní tìjú, ò ní ojú tì rárá, débi pé ọba àlú lọ́mọ pòwe mọ́ táwọn jàmọ́ rẹ̀ náà tí gbogbo wọn ń rẹ́rìn, tí ò sí ẹni tí làákàyè rẹ̀ sí, tí ó fà ọ́ padà, tí ó pọ̀ ńlàákàyè. Sáwà pé òsàgbàlagbà mọ́ṣáláṣí ni sáfẹ́ sọ wípé kò sí àwọn àáfàá ńlá ńlá tó tún jù wọ́n gan lọ, àbí dèdè ẹgbẹ́ rẹ, àbáwọn tó pawọ́lé ẹ sáà pé wọn ò sínú mọ́ṣáláṣí yẹn ni, tí gbogbo yín wá kọrí síbì kan náà, tí gbogbo yín wá dojúkọ bì kan, tí ọ̀sẹ́ni tó lè fa ń kí, tí ọ̀sẹ́ni tó lè fọkùn ká ẹ sọkùn máa ń di okùn màlúù, okùn tíráyìn tẹ́ẹ̀mọ̀ fi wọ́n tó bá ti fẹ́ sì ṣe, tẹ́ẹ̀mọ̀ pásákìyèsí, gbogbo yín wá ń hó nínú mọ́ṣáláṣí láti pẹ́ wà nínú họ́ọ̀lù pé ọba àlú sọ̀rọ̀, wọn á hó, wọn hèlè ọba. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ fẹ́ bà ẹ̀sìn yìí jẹ́ ni, ẹ fẹ́ bẹ̀sìn jẹ́ ni. Ọmọ réèyàn bá ọ wí, ó réèyàn bá ọ sọ̀rọ̀ dáadáa, bó sì mọ̀ pé ó réèyàn agídí ẹ lọ́pọ̀, orí kunkun rẹ̀ ń lọ́pọ̀. Bí bàtà bá sì ń gbádùn jù, ó ṣe tán tó fẹ́ ya, ó ṣe tán tó fẹ́ ya. Ariwo tí wọ́n ń pa ọ̀tọ̀, ó tí ì mú yẹn gbọ́ o, ọ̀dẹ̀ tí ì ṣiṣẹ́ lórí rẹ̀. Wọ́n láriwo tí àwọn mọ̀lẹ́bí kan ń pa, tí wọ́n ń kẹhùn sọ̀rọ̀, tí wọ́n ń kẹhùn sọ̀rọ̀ ń gbogbo gbà wípé ibi tó wà yẹn kì í ṣàyè rẹ, o kì í sọmọ inú ilé àwọn, o kì í ṣe mọ̀lẹ́bí àwọn. Àwọn mọ̀lẹ́bí ló ń sọ bẹ́ẹ̀. Ìwọ ló sì fò láti inú mọ̀lẹ́bí tó wí náà lọ ta pẹ́rẹ́, lọ ta pẹ́rẹ́ àyà láàfin. Bàbá wọn ní mi èso ọmọ inú ilé, sàtífíkẹ́ẹ̀tì rẹ tó kó sàtífíkẹ́ẹ̀tì yẹn bàbá, sàtífíkẹ́ẹ̀tì bàbá wò, bàbá wo sàtífíkẹ́ẹ̀tì pé ọba pé sàtífíkẹ́ẹ̀tì ni o, o mú 100%, 99%, àwọn yẹn fún yàn 100 làwọn ò bá fún ọ. Sọba tún gbọdọ̀ wíjú bá ń lọ ni. Bí wọ́n ṣe lọ gbó onílàákàyọ̀ wá fẹjọ́ sùn, àwọn ìdílé náà wá, àwọn ìdílé náà yọjú sáàfin pé eléyìí àwọn tí ń fà bọ̀ o, bàbá kẹ tó gorí oyè, eléyìí sọmọ ìdílé àwọn, àṣìyàn lèmọ́mù ni, àṣìyàn gbáà ni. Bí wọ́n ṣe fi mísì ẹ̀ máwọn láàrin kò yá wọn, ó tẹ wọ́n ti gbé ọ̀pá àṣẹ fún tákójú tó là. Ẹ̀wà rí yẹn, ọ̀wá rí àárín yẹn kílíà, ó rí àárín yẹn yanjú, ó rí ètò rere ṣe lórí àárín yẹn, kí gbogbo èèyàn wá máa kan sára sí ọ pé lèmọ́mù gidi ni ẹ́, lèmọ́mù alálùbáríkà ni ẹ́, pé léere ló ti wá. Àwọn tó pè ń bàbá, tó pè ń yá rẹ, tó wá fẹjọ́ wọn sùn yìí, só ti yọjú sí wọn padà? Ṣé igi mú alágbàro máa gùn kó ju ẹni tó gbóko fún lọ ni? Ìjà ń bẹ ń bẹ, kò síjà ń bẹ. Ìdílé tó ti wà ní jù ọ lọ, ọ̀dọ̀ wọn ló ti jáde wá tó lẹ́bí ayélára ní ẹ̀kọ́ tó di pé wọ́n fi ẹ́ jẹ oyè lèmọ́mú àgbà. Ọwọ́ àgbọ̀pọ̀ àṣẹ tán, ọwọ́ ànígimú alágbàro gùn ju ẹni tó gbóko fún lọ. Ṣé ń rí bẹ́ẹ̀ ńlẹ̀ Yorùbá? Ṣé ó ń rí bẹ́ẹ̀? Kò lè rí bẹ́ẹ̀, kò lè rí bẹ́ẹ̀ rárá. Tí ọba tí ọ̀wá mọ nǹkan kan lọ́ wá ń rán mọ́nu lórí mọ́bàrí ńlọ wá ń sọ, wọ́n sì ní ọ̀sọ̀tàn bó ṣe jẹ́nu lé, bó ṣe ń ran kankan lórí mọ́bàrí yẹn, gbé sórí afẹ́fẹ́ bẹ́ẹ̀. Olókè ń sọ̀rọ̀ fámìlì rẹ̀ lórí afẹ́fẹ́ tẹ̀rí pé kìtà pọ̀. Ìní àfi ń pariwo àwa tá a ka kéwú, ẹ̀kọ́ rere wo la fẹ́ kọ́ lára irú lèmọ́mù alákatakítí yìí? Lèmọ́mù alákatakítí ń ṣe, ẹ̀kọ́ rere wo la fẹ́ kọ́ lára rẹ̀? Èrè ọkàn wo la fẹ́ jèrè lára irú eléyìí? Sẹ́ni tó jẹ́ Kìrìsìtẹ́nì, ẹni tó jẹ́ oníṣẹ̀ṣe tẹ̀ ń pariwo pé ẹ̀wẹ̀ wọn sínú ẹ̀sìn Islam, ṣé wọ́n lè gbọ́ wá sí eléyìí kórìí wọn wú? Ṣé wọ́n lè gbọ́ wá sí wọn kí ẹ̀sìn wọn yìí ó sú wọn, wọn lẹ́sìn Islam làwọn ń bọ̀ wá? Ẹ̀wà rí yẹn ń sìn yìí. Irú fídíò tí lẹ̀ ń gbé jáde yìí sì kò yẹ kó máa gbé jáde. Ó ń tàbùkù ara rẹ̀. A lè sọ pé ó ń tàbùkù l'Ògbómọ̀ṣọ́, ara rẹ̀ ló ń tàbùkù. Ó ti yé oníkálukú, ó ti yé oníkálukú, gbogbo tí ń ṣẹlẹ̀ ti yé oníkálukú. Lóńkálukú fi ń pariwo fún wa wípé jáde lọ túnra rẹ ṣe ń lé yín, lọ wẹra rẹ mọ́. Ibi wọn ti láwọn ọmọ ẹrí yẹn, lọ sí àtúnṣe ń bẹ̀, fọ́ra rẹ mọ́, kún ọ́ dá ọ padà sáàfin. O ò yanjú àárín yẹn mọ́, ọba ló wá fi ń ṣe tọ́pìkì. Ẹ̀kọ́ rere la fẹ́ kọ́ ń bẹ̀? Nítorí jẹ́ kí inú wọn dùn ni pé àwọn àáfàá rere kúnta, àwọn ìmáàmù alálùbáríkà kúnta rẹpẹtẹ. So àti wá rí yàtọ̀ ẹ̀yin alákatakítí sí ìmáàmù gidi. Ìyẹn ló fà wá lọ́kàn balẹ̀ ipá àsínú ẹ̀sìn yà. Ìyẹn ló fi wá lọ́kàn balẹ̀ wá tá a kéwú o. Ìlọ́jọ́ kọ̀ọ̀kan wọ́n balẹ̀ dígbí wípé àsínú ẹ̀sìn Islam yà, ẹ̀sìn gidi ni, ẹ̀sìn alálùbáríkà ni.
Ẹ̀ ń tẹ́ ẹ jálá katakítí tẹ́ ẹ fẹ́ dojú Islam dé la nígbà fún, ànígbà fún yín o, ànígbà fún yín, àsì ní jẹ́ kẹ́ ẹ nísinmi àfi tẹ́ ẹ bá tó kú tẹ́ḿpà tẹ́ wálẹ̀ pátápátá. Omi yìí ń ru pọ̀ jù. Ẹwà àríyàn yẹn jẹ́ ti ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ rí i pé mo ní ọ̀rọ̀ méjì ló wà nílẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ní tìwó, ìlú Ìwó. Ìwó olódò ọba, ọmọọba tó ní mèrè, Ìwó ní ilẹ̀kùn, bẹ́ẹ̀ náà ò ní kọ́kọ́rọ́. Ẹrú wẹ́wẹ́, ẹrú ńláńlá ńlọ́hún ò lédè wọn o. Ṣe rí ìlú Ìwó ni a mójútó ìlú Ìwó dáadáa, a mójútó ìlú Ìwó dáadáa bá a ṣe mójútó bọ̀ látẹ̀yìn. Ìlú Ìwó ń fẹ́ ìbáwí. Ìlú Ìwó generally ń fẹ́ ìbáwí tó tọ́, ìbáwí tó péye, ìbáwí tó kójú òṣùwọ̀n. Ìlú Ìwó ń fẹ́ báwí. Àwọn alákatakítí tí wọ́n fẹ̀sìn Islam bójú wọ́n pọ̀ ń lù Ìwó. Àwọn alákatakítí sẹ́sìn Islam yìí ò yé rárá, tí ò yé wọn, tó jẹ́ wípé agídí, agídí inú, agídí ọkàn iná fi ń ṣẹ̀sìn Islam yìí. Á mú tiwọn gbọ́ ń bẹ̀ dáadáa bá ṣe mú un gbọ́ bọ̀ látẹ̀yìn. Ẹ rí i pé ara ká ẹ dígẹrẹ Olúwo, èèyàn Olúwo tìlú Ìwó, àìrípa rẹ̀ ń balẹ̀ lẹ́nu jẹ́ mẹ́ta yìí. Ó tún fẹ́ gbórí òkè. Ẹ̀rí mo ṣe fi ṣẹṣẹ fídíò kan fún mo sọ pé ẹni tó bá lóore ọ̀fẹ́ láti wọ àwọn fídíò tuntun tá a bá ṣe yìí, ẹ dákun tó náà tẹ bá wò tẹ lọ sẹ́yìn àwọn fídíò tá a ṣe, tá a ṣe, tá a ṣe, tá a ṣe ká tó ṣe léyẹ tó wò lọ́gbà, yóò wá yé yín dáadáa. Fídíò tuntun tẹ wò tán, tẹ bá kàn wo fídíò tuntun lásán, tẹ ẹ wo tàwọn tẹ̀yìn, kò lè ní ìtumọ̀ dáadáa, kò lè ní ìtumọ̀. Ẹ rí wípé dígẹrẹ tìlú Ìwó ọba ilẹ̀ Yorùbá ni, èèyàn kankan ò gbọdọ̀ rọ́bà fín bọ̀tọ̀ ọba tó bá dúró ń do wípé ilẹ̀ wa lòún fẹ́ tà, àwa gangan lòun ó kó sínú kùkú tóun ó gbé wa láwọn Haúsá Fúlàní bòrò lọ́wọ́, gbé wa láwọn Sáúdí lọ́wọ́, sáwà ara lajú kalẹ̀ ká máa wò ó. Gbogbo wa lákọ́kọ́ ń bẹ̀ ẹ́, là ń rọ̀ ọ́, à ń bẹ̀ ẹ́, à ń rọ̀, à ń dọ̀bálẹ̀, à ń ṣe gbogbo ẹ̀. Bàbá yìí ṣe sùúrù, bàbá yìí ṣe sùúrù. Ntẹ àwọn gbogbo àwọn ìwà tí ń wù yí gan, ó wá fi ń yọ kálukú wípé agbára wọ̀ ká òun. Ẹ rí i pé ńgbà tá a kọ́ gbọ́ ńgbà kan, wọ́n ní ọgbà ọba kan lẹ́sẹ̀ lójú, ọba sọ́ba nu, wọ́n ní ẹ̀ ń ṣe mítìnì àmọ́ tó wà láàrin wọn, kódà ká lọ́ba òun lọ́sẹ̀, wọ́n ló kó ẹ̀sẹ̀ bọba lójú pé hospital ló gba ọba yẹn kalẹ̀. Ẹ̀kejì tá a tún ń gbọ́, bàbá tó jẹ́ igbákejì sí Dígẹrẹ Olúwo, tó jẹ́ igbákejì tó pé bí Dígẹrẹ wo ọba sílé, bàbá yìí automatically onímọ̀ pàṣẹ lọ. Wọ́n ní bàbá yìí wá lùwọ́ ńjọ́ kan lónìí, wọ́n lé ẹlẹ́, wọ́n lé kàbàkàbà ẹlẹ́, bàbá yìí sáré, wọ́n lé ọ̀sásálà fẹ́mi ara rẹ̀ gbọ́wọ́ bá àwọn ní ẹ̀dá dùbúlẹ̀ nígbà wọn ẹdú ẹran léyà ẹ jẹ́lẹ̀ kan ọrùn ẹ̀ yọ, wọ́n ń gbọ́lẹ̀kẹ̀ yọ ọmọ lọ́rùn ni. Èyí tó ṣe yọ wọ́n yọ, èyí tó jáde lẹ̀, èyí tó jáde lẹ̀ jáde lẹ̀. Bàbá yìí wá ń pa ipa òun lòún nílẹ̀kẹ̀ òun, òun lòún nílẹ̀kẹ̀ òun, tó bá rọ̀ òun lóye, rọ̀ òun lóye, èwo lẹ̀sìn tó ń fi rẹ̀ ṣe yìí? Ẹ wo àárín yẹn, bàbá tó tóbi lọ́mọ àtúngbọ́ yẹn náà. Ìgbà tá a tún gbọ́ gẹ̀rẹ̀gẹ̀rẹ̀, wọ́n ní gbogbo nǹkan ṣẹ̀ṣẹ̀ tó wà nínú ààfin ní ń tú dànù. Ìwọ tó ọmọ pọ̀ ìjọba ńlẹ̀ Yorùbá, ọmọ tí wọ́n ń ṣe nú ẹ̀ ni. Ṣé ọmọ tí wọ́n ń ṣe nínú ààfin? Tọ́ọ̀pù ọmọ tí wọ́n ń ṣe ọlọ́mọ ìdílé ọba ní ẹ̀pọ̀ lẹ́tọ̀ọ́ láti jọba, kí ni wọ́n ń ṣe nínú ààfin ńlẹ̀ Yorùbá? Ṣébi náà lẹ́yìn àfáàfin ń ṣe wáàsí wípé ẹbọ ni wọ́n ń ṣe o, ìwà wọ́n ń ṣe o, ẹ̀yìn wọ́n ń ṣe o. So ẹni tí ọba wa jẹ ọba nílẹ̀ Yorùbá, tó ọba wọn àgírí pé ọjọba ní tí wọ́n bá ń ṣe lọ́ba wọn faramọ́ ń bẹ̀, tó ọba wa ní faramọ́ mọ́ débẹ̀, tó ọba ní faramọ́ mọ́ débẹ̀. Ìlú kọ̀ọ̀kan ló lásà tiẹ̀. Àwọn ò ní gbè lẹ́yìn ibì kankan o, àgbè lẹ́yìn ẹ̀sìn kankan, a sì gbè lẹ́yìn ìlú kankan, àgbè lẹ́yìn anybody. Òótọ́ tàbá wa ń sọ jáde, ẹni tó bá lọ bá láàmú yọ̀dàgbà tá gbè lẹ́yìn ẹ̀. Ìwọ tó ń lé ọba pọ̀ jọba, ọ̀fẹ́ jọba, ọ̀fẹ́ jọba, kìí ṣe ìlú Ìlọrin lọ́wọ́ àfa. Ìlú Ìlọrin lẹ̀sìn Ìsìláàmù, ẹ̀sìn Ìsìláàmù, ìyá Ìsìláàmù ni, bàbá Ìsìláàmù ni, gbogbo ọmọ tí wọ́n bí kalẹ̀ Ìsìláàmù ń gbogbo wọn. Sọ ẹni tí ń jọba ń bẹ mùsùlùmí ni lèmọ́mù gbogbo wọn, ẹ̀ lè rí ẹnìkan péré tó jẹ́ Kìrìsìtẹ́nì àbóníṣẹ̀ṣe nílùú Ìlọrin. Sẹ́ni tó bá lọ jọba ń bẹ̀ tún mọ̀ pé ẹ̀sìn Ìsìláàmù ni. Tẹ́ ẹ̀ bá sì jẹ́sìn Ìsìláàmù ò lè rí jẹ. Ẹ wà rí yẹn. But nílẹ̀ Yorùbá, original ilẹ̀ Yorùbá, ẹ̀sìn mẹ́ta, ẹ̀sìn oríṣi mẹ́ta ní ń jọba nínú ààfin. Dẹ́mo fẹ́ ká ṣàkíyèsí nǹkan kan fún àwa mùsùlùmí. Nínú ààfin yẹn gangan, wọ́n láwọn Kìrìsìtẹ́nì wọn láàyè tí wọ́n ń bẹ̀. Àwọn Kìrìsìtẹ́nì onígbàgbọ́ Táwọn kan ń pè ń kiriyó, àwa mùsùlùmí pè wọ́n kiriyó kiriyó, àwọn náà ń pè wá ní mọ̀lẹ́. Ẹ wàá rí yẹn, àjọsọ̀rọ̀ àwa ló kọ ni wọ́n ní wọ́n láàyè nínú ààfin. Àwa mùsùlùmí táwọn kìrìsìtẹ́nì ń pè lẹ́sìn ìmọ̀le, ẹ̀sìn tó le, àwa náà láàyè nínú ààfin. Báwa méjèèjì ṣe láàyè ń làwọn oníṣẹ̀ṣe náà láàyè nínú ààfin yẹn. Àwọn ni wọ́n sì dá ààfin kalẹ̀, àwọn ni wọ́n dá ọba jíjẹ kalẹ̀ látayébáyé wá lọ́hùn tí ò tí ì sẹ́sìn ìsìláàmù, tí ò tí ì sí kìrìsìtẹ́nì. Ẹ wà nìyẹn, mùsùlùmí wá débẹ̀ tán, ọ̀ọ́dà ìṣesí àwọn mùsùlùmí rú, ọ̀ọ́dà ìṣesí àwọn kìrìsìtẹ́nì rú, tàwọn oníṣẹ̀ṣe ló wá ń dàrú. Ó sì mọ̀ pé mẹ́ta lọ́kan nú ààfin, ìwọ ò ní bá wọn ṣe ni. Kò tí ẹ̀ sọ́gbọ́n tó fẹ́ dá sí i, kò sọ́gbọ́n tó fẹ́ dá sí i, torí wípé àwọn oníṣẹ̀ṣe yìí náà ní fi yín jẹ. Ìwọ tó bá wá lérò wípé ò ní ṣẹ̀ṣẹ̀ ṣe rárá, ò fẹ́ bá wọn lọ́wọ́ sí, ò sì ní yọjú bẹ́ẹ̀, ò ní yọjú bẹ́ẹ̀ o. Ọ̀nà àlùmọ̀kọ́rọ́ wọn lòun náà gbà tó fi débẹ̀. Ẹ rí i pé wà wọ́n jọra wọn pẹ̀lú tògbómọ̀ṣọ́ tí ń wí. Ẹ wà rí yẹn ń sìn yìí, ẹ rí i pé wà wọ́n jọra wọn. Òun náà ń sìn yìí, wá sí agídí, wá sí àgbákò ní í ṣe láti fi jẹ́ wípé ń sàn ń dá wàhálà kalẹ̀. Sẹ́nìkan lè mẹ́nìkan lágídí kọ́ wọnú ẹ̀sìn bí táyé dé lónìí yìí? Ẹnìkan ò lè mú ẹnìkan lágídí, ọba kan ò lè múlùú lágídí pé dandan ẹ̀sìn kan ní kẹ́ ẹ ṣe. Ẹ wàá rí mufti rẹ̀, orí ẹ̀ gangan la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Mufti yìí gan fẹ́, ọ ń fẹ́ kí wọ́n check ẹ̀, ó nídìí checking tó dáa, ó nídìí kí wọ́n pe bàbá yìí jókòó lẹ̀ láwọn àfa ńláńlá jàǹkànjàǹkàn, láwọn àfa onímọ̀, kí wọ́n pe bàbá yìí jókòó lẹ̀, kí wọ́n ṣàlàyé ẹ̀sìn Islam fún un, kí wọ́n ṣàlàyé ẹ̀ fún un dáadáa látòkè délẹ̀, kó mú ìwé, kó mú báírò dání. Bí Yorùbá ló bá mọ̀ ọkọ dáadáa tí ó yé, bóyìnbó ló bá mọ̀ ọkọ dáadáa tí ó yé, bí Arábíkì náà bá ní tí wọ́n lè kọ́ dáadáa tí ó yé wọn dáadáa, kí wọ́n á pè wọ́n jókòó lẹ̀, kí wọ́n ṣàlàyé ẹ̀sìn yìí fún wọn, kí wọ́n ṣàlàyé ẹ̀sìn Islam dáadáa fún wọn ní farabalẹ̀. Ara bàbá yìí ò balẹ̀, ara ò balẹ̀. Ẹ̀yin ní bàbá náà lẹ́sẹ̀ máa ń pariwo pé àìbalẹ̀ ara olórí àrùn gbáà ni, olórí àrùn ni. Bí ẹ bá ṣe páwà tó yé tẹ́sìn Islam yé, wọ́n máa kó gbogbo àáfàá àpapọ̀ ni, tí ọ̀dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tẹ bá dẹ̀ wo bí bàbá yìí bá ṣe fíìmù jáde tí wọ́n sọ̀rọ̀ nípa bàbá yìí, ẹ máa wo comment tí máa ń bẹ lábẹ́. Inú mùsùlùmí mi ọba àjẹ́ tó bá rí, kọ́lọ́ mọ́ bà wá nú jẹ́, kọ́lọ́ nǹkan mọ́ bà wá nú jẹ́. Ẹ máa wo comment, comment, comment àgbákò tí wọ́n ń comment sábẹ́ rẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ ń kó gbogbo àwọn àáfàá àpapọ̀, tí ọ̀dẹ̀ rí bẹ́ẹ̀. Àwọn alákatakítí ọ̀tọ̀, àwọn kàńdà ọ̀tọ̀, àwọn àáfàá alálùbáríkà kúnta. Ntọ́jẹ́nu wọ́dùn ni pé wọ́n pọ̀ ju àwọn alákatakítí yìí lọ, wọ́n pọ̀ jù wọ́n lọ. Là fi ń kígbe, là ń kígbe, là ń fọ́n ìrere rẹ̀ níjojúmọ́ wípé ẹ̀yin àáfàá gidi alálùbáríkà, ẹ kóra yín jọ, ẹ jẹ́ kẹ́nu yín ọjọ́ kan lẹ́nu lágbára yín ò fi borí àwọn alákatakítí yìí. Bí kì í bá ṣe bẹ́ẹ̀, wọ́n máa fi ẹ̀yin gan làkàlàkà, wọ́n máa dààmú yín lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ náà dẹ̀ rí pé ó ń ṣẹlẹ̀, ẹ rí pé ó ń ṣẹlẹ̀. Àwọn alákatakítí yìí ní kọ́bùkù bẹ́yìn tẹ́ ẹ jẹ́ gidi, táwọn kìrìsìtẹ́nì fi ń yàkàyàkà yín, tí wọ́n ń gbàgbó sí yín, tí wọ́n ń fún yín ní wòtòwòtò. Ẹ wàá rí yẹn, táwọn oníṣẹ̀ṣe fi ń gbàgbó sí yín, tí wọ́n ń pìtìpìtì yín, tí wòtòwòtò wọn ń pọ̀ lórí yín. Ẹ rí pé àwọn alákatakítí yìí ń lọ da kalẹ̀. Ẹ jẹ́ kẹ́nu wọn káwọn alákatakítí. Ẹ ṣèpàdé papọ̀, ẹ ṣèpàdé papọ̀, ẹ fọwọ́ tó le sí i, ẹ ní lọ́yẹ̀, ẹ ní gbogbo ẹ̀ láàrin yín. Ẹ wàá rí yẹn sìn yẹn, má jẹ́ kún ó dojú ẹ̀sìn Islam yìí délẹ̀. Àá, kí ló dé? Àṣírí gbogbo wọn sì ti tú. Ọ̀nà tí wọ́n èrò owó ni wọ́n ń rìn, ọ̀nà tí wọ́n fẹ́ fi rí jíjẹ mímu, gíga nú ayé, ipò, owó ńláńlá tabua látọ̀dọ̀ àwọn Sáúdí, owó ńláńlá tabua látọ̀dọ̀ àwọn Fúlàní bòròró. Ẹ rí wípé ọba Ràṣídì yìí, ìgbà tó wò sà, ọ̀nà wo ló ń lè fi rówó? Wọ́n ní òṣìṣẹ́ ńgbà tó wà nílùú Canada, wọ́n ní òṣìṣẹ́, wọ́n ní kò ṣiṣẹ́ kárakára. Ìgbà tí ó dé tí ó jọba, owó dá wàhálà kalẹ̀. Ṣé ipò ọba wọ́n fi tálákà ṣe ipò ọba? Kò ṣeé fi tálákà ṣe, ẹ má jẹ́ àtàrà wa. Ń ló fi gbé rẹ̀ sábẹ́ àwọn Haúsá Fúlàní bòròró. Ó rò pé àwọn ò ní làákàyè, àwọn fọmọlé lọ́wọ́ pé ọ́fẹ́. Ṣé tàbá múra ń sìn, ìlú wo ní di ìlú àwọn bòròró? Wọ́n bí tẹ́sí láwọn bòròró pọ̀ dé nílùú Ìwó, wọ́n ní ti pọ̀ ju àwọn Yorùbá tí ń gbé ìlú Ìwó lọ. Kódà àwọn tó mọ̀ ìlú Ìwó ń pariwo ni pé ọlọ́mọdéjà ó ṣẹlẹ̀ láàrin bòròró àti Fúlàní o, bòròró àti Yorùbá, pé tí wàhálà bá ṣẹlẹ̀, wọ́n ó lé àwọn gbogbo Yorùbá kú òun wò ó. Ẹ sì mọ̀ pé tàdátàdá, tọ̀bẹ́tọ̀bẹ́. Kódà àwọn kan tó sọ pé wọ́n ń ká ìbọn mọ́ wọn lọ́wọ́ nugbó, AK-47. Ó ní Dígẹrẹ Ìlúwo sì ni wọ́n máa kó bọ̀ ń lùwò. Wọ́n ní population wọn sì tẹ́ bá ń kà wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan èjì, ó ti times three bí wo ti pọ̀ tó láwọn tó jẹ́ Yorùbá títí ń gbébẹ̀ àtúnlé àtàlejò, débi pé àwọn tó ní làákàyè, tó nímọ̀, tó lóye, tó wo ọjọ́ iwájú lọ sà, wọ́n lẹ́rù ń bà wọ́n àti gbé wò. Kódà wọn láwọn kọ̀ọ̀kan kó kúrò nílùú Òwú ní wọ́n ń kó kúrò nílùú Ìwó torí wípé bíjà bá ilé ṣẹlẹ̀ láàrin Bòròró àti Yorùbá Àwò, wọ́n ní gbẹgẹdẹ ni o. Wọ́n ní wọ́n ti pọ̀ ń bẹ́ bíbà, wọ́n ní wọ́n ti ju àwọn onílùú lọ. Ìgbọ́lọ́yé tí Dígẹrẹ ìlú òsè tó ń tún dá wàhálà kalẹ̀, Bòròró ló gbé lẹ́yìn Àwó. Ṣẹ́ni pé wọ́n ti kó wọn papá mọ́ra ń lùwò, wọ́n ti kó wọn papá mọ́ra tán yányán pátápátá. Ìlú Ìwó gẹ̀rẹ́gẹ̀rẹ́ ń dilẹ̀ Haúsá lọ fa, ìlú Ìwó ń dilẹ̀ Haúsá lọ. Ẹ̀yin tẹ́ ẹ nílùú Ìwó gangan, ẹ má lajú kalẹ̀ fa, ẹ má la ojú kalẹ̀, ẹ má lajú yín kalẹ̀ o. Ẹ rí pa ń pariwo ní mú wa kẹhùn, ní mú wa pariwo ń jojúmọ́. Ẹ ṣàmójútó Dígẹrẹ ìlú Ìwó yìí, ẹ wá ọ̀nà tá fi yọ kúrò lọ́ba wọ́ọ́rọ́wọ́ tí ò ní sí wàhálà. Bó náà ṣe wò fì tọyọ lè mọ́mọ́ aláìbákà kó ń bẹ̀ tó gbé mi sí ẹ yòó náà kó ń bẹ̀, ẹfọba gidi sí i, ẹ fi ọba gidi sí, ọba lálùbáríkà tí ó múlẹ̀ Yorùbá tòrò, tí ó múlẹ̀ Yorùbá lọ síwájú, tí ó gbé ẹ̀sìn Islam ga, tí ó bùn ẹ̀yìn àáfàá nílà ẹ̀ níyì àtẹ̀yẹ. Wàhálà àwọn méjèèjì pọ̀ ńbẹ̀ yẹn, wọ́n kún bẹ́ẹ̀ bíbà. Ṣùgbọ́n àwọn méjì tá a sọ̀rọ̀ lé lórí ònìyẹn lónìí yìí. Ṣe rí mufti yẹn, ó ní ìdìbáwí ẹ̀yìn àáfàá ọ̀dọ́wọ́ yín, à ń fàn ìrere rẹ̀ nìyẹn. Gbogbo pìtìpìtì tí ń ṣe nígbà tí Rọ́bìtà wá sí Ògbómọ̀ṣọ́ yẹn, ẹ rí wípé bàbá mufti yìí ń lọ da gbogbo ètò rú, òun lọ da gbogbo iṣẹ́ ribiribi, iṣẹ́ dáadáa táwọn ẹgbẹ́ alálùbáríkà, ẹgbẹ́ Rọ́bìtà tí wọ́n wá ṣe lÓgbómọ̀ṣọ́, ẹ rí pé òun lọ da gbogbo ẹ̀rú pẹ̀lú àwọn jàmá rẹ̀ tó lòun náà fẹ́ form ẹgbẹ́. Lọ́ọ̀yà ń bẹ láàrin wọn, adájọ́ ń bẹ láàrin wọn, 40 ọdún wọn ti lò tẹ́ fi ń dájọ́, ìyẹn ọ̀kan wa. Àwọn àáfàá alálùbáríkà ní kò lọ tò sẹ́yìn wọn, àwọ̀ ọ̀dá ẹ̀ mọ̀, àdá ẹ̀ mọ̀, àdá ẹ̀ mọ̀. Tò sẹ́yìn àwọn àáfàá tó ti síwájú, lọ tẹríba fún wọn, tẹríba fún wọn. Gbogbo yín kẹlẹ kọlẹkọlẹ lè dọ̀gá, gbogbo yín kẹlẹ lè wà nípò àṣíwájú. Tó bá jọ ẹgbẹ́ Rọ́bìtà ń sìn yìí, bóyá ẹgbẹ́ Rọ́bìtà bá máa ní branch tí wọ́n ń sìn, wọ́n fi ọjọ́ lórí ń bẹ̀. Gbogbo tí bá ń lọ nílẹ̀ wo àtàgbègbè rẹ̀, ọmọ fún Rọ́bìtà ní bó náà ń pè àlàyé lórí rẹ̀, ọmọ fún wọn report lórí ẹ̀. Tí wọ́n bá fẹ́ ṣe nǹkan kan lára ń dibẹ̀ yẹn tó jẹ́ pàjáwìrì, ìwọ ń ó pè ọmọ bó ṣe bá wọn ṣètò ni tó fi lọ sí fún Rọ́bìtà headquarter, tó lọ fún wọn report. Kò pọn dandan kí gbogbo yín ó jẹ olórí. Olórí yìí ló ń dù, ó ti yé wa. Ó fẹ́ jẹ olórí gbogbo àfáàlẹ̀ Yorùbá ni. Tọ́lọ́run bá níwọ̀ kọ́ lọ́ọ́ jẹ, ò lè jẹ́ ẹ̀, ò lè jẹ́ ẹ̀. Bàbá wa Mudiru Markaz, Ọlọ́run kó lọ́rọ̀ ẹ̀mí bàbá yìí fún wa, Ọlọ́run kó lọ́rọ̀ ẹ̀mí wọn, Ọlọ́run kó lọ́rọ̀ ẹ̀mí wọn, kó fún bàbá yìí lọ́pọ̀lọpọ̀ àlàáfíà. Ọlọ́run ló gbé bàbá yìí síbẹ̀, Ọlọ́run ló gbé wọn síbẹ̀. Bàbá wọn ti ṣiṣẹ́ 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 iṣẹ́ Ìsìlámù yìí tó sì hàn sí gbogbo yín, tó hàn sí gbogbo ìlú pátápátá. Tá a bá ń darúkọ àwọn àáfàá tó ti lọ, kọ́lọ́n kó bá mú ẹ̀pẹ́ aburú kúrò lójú gbogbo wọn. Bàbá wọn yìí jẹ́ number one nu wọn, tẹ́yìn náà sì mọ̀. Ibi tí bàbá bá dé ńlọmọ ti gbé, Ọlọ́run ò sì yẹ̀yẹ́ ọmọ, ó tún wá rí i ṣe ju bàbá lọ. Ẹ̀wà rí yẹn ń sìn báyìí. Bàbá tọ́lọ̀ ti tì síwájú yìí, ẹkùn ẹ má dẹ̀sí Islam yìí rú, ẹkún bàbá yìí. Ẹ Rọ́bìtà tí wọ́n ń sìn ẹ́ náà ní kí wọn náà lọ darapọ̀ mọ́ bàbá Mufti wo, ẹ lọ darapọ̀ mọ́ wọn. Ẹ má tún form ẹgbẹ́ míì mọ́ tẹ́ fi máa dàlúrú. Ẹ mọ̀ pé ẹ̀yin lè máa wò ó pé ẹ tún fẹ́ form ẹgbẹ́ míì tí ó lágbára ju Rọ́bìtà lọ. Ìpátá làwọn èèyàn máa wò ó, abẹ́yìn òró lọ́bẹ̀ ni, akatakítí làwọn èèyàn máa wò ó sí. Bí gbẹ̀ńdẹ̀sì Islam rú làwọn èèyàn máa wò ó. Bí ìgbà tẹ́ ẹ̀ gbà tàwọn àáfàá yòókù ẹ̀ sáfẹ́ gbé wọn ṣubú làwọn ojú táwa fi ń wò ó nù. Ní ń jẹ́ ká máa pa yín ṣàkíyèsí. Ẹgbẹ́ tó ti dáa tí a ti fi lélẹ̀ tí sì ń túlù ṣe, tí a ń ṣiṣẹ́ ribiribi yẹn, ẹ̀yin náà ẹ darapọ̀, ẹ darapọ̀, ẹ tẹríba, ẹ má wò pé ẹ tóbi, ẹ má wò pé ẹ nímọ̀. Béèyàn bá ti dúró pé wora ẹ̀ látọ̀kẹ́dẹ́lẹ̀ pọ̀ ń lò nímọ̀ jù, ẹ̀tẹ́ ń bọ̀ wá o, ẹ̀tẹ́ ń bọ̀ wá o. Tí à ń bá ẹ ti lè wóra ẹ̀sùn, ẹ rí i pé bí ọmọ yín tó wà ní Ògbómọ̀ṣọ́ náà, ìyẹn lèmọ́mù ọjà gbọ́, ẹ rí i pé bóun náà ṣe máa wo rẹ̀ nu wá sí yín, ẹ rí i pé bákan náà ni. Ẹrọ ẹbùnra yín sùúrù, Ẹ bùnra yín sùúrù dáadáa, ẹ bùnra yín sùúrù, ẹ kú tẹ́ḿpà. Ẹ mú ẹ̀sìn Islam yìí, ẹ̀sìn àláfíà lẹ́ ń gbé àláfíà, ẹ fàláfíà sí ẹ̀yin méjèèjì, ẹ fàláfíà sí àwa ń wò yín. Ní jẹ́ ká máa pa yín sákèsí, ẹ kú tẹ́ḿpà, ẹ báralẹ̀. Ibi Ọlọ́run bá gbèyàn sílẹ̀ yẹn dúró, ibi tọ́lọ́run bá fìyàn sílẹ̀ yẹn máa wà. Ọlọ́run ló ní gbígbé ga lọ́wọ́, èyí ẹ fagídí wá. Ẹ nítorí ká ẹ lè ga ẹ mọ́ nàgà, kò ṣeé ṣe. Ẹni tọ́lọ́run bá gbé sípò àgbà ni ẹ gbà fún Mudiru Markaz, ẹ gbà fún bàbá, ẹ gbà fẹ́gbẹ́ Rọ́bítà, ẹ darapọ̀ mọ́ wọn. Tí ẹgbẹ́ Rọ́bítà bá máa ní branch, èmi ọ̀mọ̀ bóyá wọ́n máa ní o, èmi ọ̀mọ̀ bóyá wọ́n ní o, bọ̀ ká pé wọ́n máa ní irú ti Ìwó yẹn ń sìn yìí, àtúnlẹ̀ pẹ́ ìgẹ̀lẹ̀ lè jó lórí ń bẹ̀. Àtúnlẹ̀ rá àfáà mi tó tún bẹ́tà yín tó rágídí ti yín pọ̀, agídí pọ̀. A lè rá àfáà mi tara rẹ̀ tún balẹ̀ ju ti ń lọ kún ó fi jó lórí. Ẹ gbà fún náà ni, ẹ gbà ní ibi gbígbà yìí lẹ́sìn Islam ó ti máa lọ wájú, àlàáfíà ó sì dé bá àárín ẹ̀yin àfáà gan. Káàrin àfóò tòrò làwa yìí wà fún o. Àní fọwọ́ bu ẹ̀ kẹ́kẹ́ máa wò yín ràn o, àní fọwọ́ bu ẹ̀ kẹ́kẹ́ máa wò yín ràn o. Torí ẹ̀yin la síwájú wa. Bí wọ́n bá sì ti dá ọ̀rọ̀ yín kalẹ̀, tí wọ́n bá ń yẹ̀yẹ́ yín sẹ́yìn pé níwá yóò lè dùn. Ntọ́fà tá a fi ń pariwo nìyẹn. Àìsọ̀tà anybody, a kì í sọ̀tà anybody, a kì í sọ̀tà. Ìgbà ń bá wá dá ọ̀rọ̀ ìmáàmù lẹ̀ lójú wa tá a lè dá sí rere, tí wọ́n dá ọ̀rọ̀ àfáà kalẹ̀ tójú ń tì wá. Ẹ̀sìn Islam la sì wá nù rẹ̀. Ẹ à sì lásíwájú mi tayọ ẹ̀yin ìmáàmù yìí, ẹ̀yin àfáà wa. Àwọn ìwà ṣé pásítọ̀ láàfin ṣaṣíwájú ẹ̀, àbí babaláwo ní òsíwájú wa lámọ̀ lọ lámọ̀ lọ lámọ̀ lámú lọ́gàá? So ló ń jẹ́ káwọ̀ ọmọ pariwo à ní sọ́tàn o, àtún padà bọ̀ wá.